Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà máa tún ní o. Bàbá Akéwùgbà Gold, Akéwùgbẹ̀rú, Akéwùgbà Ìmọ̀, àwọn ni wọ́n máa tún gbé wa débẹ̀ tí wọ́n tún gbé wa tàbáyé o. Ẹ̀yin èèyàn, ó lẹ́tìkẹ́ o. Bàbá Akéwùgbà Gold ṣe bẹ́bẹ́ o. Bàbá Akéwùgbà Gold ń try gan o. Eléyìí kọjá bẹ́ẹ̀. Ẹ jọ, eléyìí ṣe kí ni, ó kọjá bẹ́ẹ̀. Eléyìí lágbára yeye, ó ká màmá. Ẹni bá ṣe ẹjẹ́ sọ pé wọ́n ṣe. Ẹ ti mọ̀ pé mi ò níṣẹ́ méjì, news carrier yìí náà ni. N bá ti rí kí n mọ̀ mú wá ni. Èyí tí n bá rí ni ní mú wá. Èyí tí n bá ti rí, tí n bá ti rí pé yes, ó yẹ kí ẹ̀yin onílàákàyè, onímímọ́ èèyàn, ẹ̀yin ọlọ́pọlọ pípé, ẹ̀yin ọmọ ọkọ tí ẹ̀ kì í ṣe ọmọ àlè, ó yẹ kẹ́ gbọ́ sí, máa ṣe kí ni, máa gbé wá. Èyí tí bá ti rí pé yes, ó máa ṣe èmi àti ẹ̀yin ní àǹfààní, pàápàá nínú gbogbo ìlà yìí ló takóra wá sí, nínú wàhálà takóra wá sí lọ́jọ́ ti tòní, tí n bá ti rí i tó máa ṣe wá láǹfààní, tó máa tún jẹ́ ìmọ̀nà àbíbọ́lá ṣe ń pe Yorùbá yẹn, ó máa jẹ́ fún wa, máa gbé wa. So ẹ̀yin tẹ́ bá ń wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín ká lè jọ máa gbádùn ẹ̀ lẹ́sẹsẹ. Náà ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá Kéwúgbẹrú, bàbá Kéwúgba Gold. Ẹ jẹ́ ká gbọ́. Màá wá fìyọ́nú Olódùmarè bẹ̀yìn, màá máa fi àjàsà díẹ̀díẹ̀ sí ká má bàa ní copyright. Ṣáàrí gbogbo fídíò ní fídíò tí bá ti ń gbé wá, content tí ó bá ti ṣe personal content mi, tí bá ti ń gbé wá, màá máa fi àjàsà sí ká má bàa ní reuse content, ká má bàa ní copyright. So máa fi àjàsà sí. So ẹ gbà mí bẹ́ẹ̀, ojú òní tiwa. Náà ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu bàbá Kéwúgba Gold, ká wá ṣẹ̀ṣẹ̀ wá jọ sọ àsọyé pọ̀, èmi àti yín, ká wá jọ sọ ohun tí bàbá Kéwúgba Gold sọ yìí. Ṣé ó wúlò fún wa ní ilẹ̀ káàárọ̀ òjìrì àbí kò wúlò? Ṣé ọ̀rọ̀ gidi ni àbí ọ̀rọ̀ òmùgọ̀? Ẹ gbọ́, ṣé ọ̀rọ̀ òmùgọ̀ ni bàbá Kéwúgba Gold sọ ni àbọ̀rọ̀ onílàkàyè, ọ̀rọ̀ ọmọkọ? Ẹ jẹ́ ká jọ ṣe kíni, ká jọ gbé yẹ̀wò, ká jọ sọ àsọyé, because gbogbo wa la mọ̀ wípé so many things là ń fèsì nísìn. Ọ̀pọ̀lọpọ̀ kan ló ṣẹlẹ̀ sí wa, pàápàá lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ibi tá padà wá já sí lọ́jọ́ tòní ta bára wa, ìkóríta tí ò yéèyàn mọ́ ni. Mùsùlùmí làwọn làwọn láyé, àwọn làwọn níjọba ọ̀run. Kírísítẹ́nì làwọn làwọn láyé, àwọn làwọn níjọba ọ̀run. Àwọn oníṣẹ̀ṣe làwọn làwọn láyé, wọn làwọn làwọn níjọba ọ̀run. Ọwọ́ ń fi mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n fi ń dá wàhálà sílẹ̀ sínú ayé, wọ́n fi ń confuse èmi àti wọ́n fi ń dá wàhálà mú, wọ́n fi ń fún wa, wọ́n fi ń dá confusion sílẹ̀. Náà ẹ wá jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá Kéwúgba Gold sọ lórí gbogbo awuyewuye ọ̀rọ̀ ẹ̀sìn tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká jọ gbọ́, ká wá jọ ṣe kíni, ká jọ yànnàná ẹ̀. Ó yá.
Ẹ̀sìn tá a gbé nílẹ̀ Yorùbá ló kó bá wa délé àrùn.
Ṣé lóòótọ́ ni?
Tí bẹ́ẹ̀ sì wá tẹ wá ya wèrè kalẹ̀, tẹ sọ̀rọ̀ ayé di ọ̀tá tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn ọ̀pọ̀ ju tó yé wọn lọ. Bẹ́ẹ̀ nìkan bá ti di Christian nínú ẹbí, kí lọ́kàn ẹ̀? Ìwọ lọ́lọ́run tó dájọ́ ni. Ó kún ẹbí yẹn ní ọ̀gbọ́dọ̀ já. Ó tó jẹ́ pé gbogbo àwọn afá ńlá ńlá tí wọ́n jókòó yìí, kèfèrí ni wọ́n lójú àwọn afá mi. Ṣé ní ọ̀wá rí Christian tí ó pèlè èèyàn rí? Christian ò kí mùsùlùmí, mùsùlùmí ò kí Christian. So o gbọ́ pé Saudi Arabia àti Israel, o gbọ́ pé ṣépè fúnra wọn rí?
Ó sú mi.
Ọwọ́ aeroplane, o ò lè sọ yí pé pilot tó pilot ẹ o, tí ọba ti ń ṣe mùsùlùmí kan já ọbọ jẹ́jẹ́ rẹ ló jókòó. Nínú economy tó wà, ẹni ó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ abọ̀rìṣà ní India. Ẹ̀sìn jọ jókòó, ẹ̀jọ́ ń jẹun lálàáfíà. Àmọ́ ń gbọ́ délẹ̀ Yorùbá tó rí ọmọ ìyá rẹ̀, ó sì ń pè lọ́ta ọlọ.
Ẹ̀yin èèyàn, kí lẹ gbọ́ tí bàbá Kéwúgba Gold sọ yìí? Ṣé ọ̀rọ̀ gidi ni bàbá sọ àbí ọ̀rọ̀ gidi kọ́?
Digger girlfriend that you're about to inherit.
Wọ́n ní ẹ̀sìn tí wọ́n gbé wá fún wa nílẹ̀ káàárọ̀ òjíire, wọ́n lòun ló sọ wá sínú wàhálà. Ẹni sọ́wọ́ bàbá mi, wọ́n lòun ló sọ wá sínú wàhálà àti ìdààmú tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n lòun ló ń kó wàhálà bá wa. Ẹ wá wo bí wọ́n ṣe fi àwọn ọ̀rọ̀ ńláńlá tí wọ́n fi ṣe àkàwé ọ̀rọ̀. Wọ́n lo ọ̀rọ̀ pilot tó ń wa flight. Ìwọ tó lóòní bá babaláwo ṣe, ìwọ tó lóòní bá Kírísítẹ́nì ṣe.
Ìwọ tó lóòní bá àáfà ṣe, pilot tó wà ẹ̀, ṣo mọ̀ bóyá àáfà ni, bóyá pásítọ̀ ni, bóyá babaláwo ni? Ẹni tó jókòó tì nínú flight, ṣo mọ̀ bóyá babaláwo ni, bóyá àáfà ni? Ìwọ tó lọ sílùú onílùú tó lọ ṣiṣẹ́ níbẹ̀, ẹni tó ń ṣiṣẹ́ láńdẹ̀, ṣo mọ̀ bóyá bọ̀rìṣà ni? Ṣé o mọ̀ bóyá àbọ̀rìṣà ni? Tí ẹ wá sọ ọ̀rọ̀ ẹ̀sìn, tẹ̀sọ́ di ogun, tẹ̀sọ́ di wàhálà ní ilẹ̀ káàárọ̀ òjíire, tẹ̀sọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, tẹ̀sọ́ di ìdààmú ní ilẹ̀ káàárọ̀ òjíire. Láti pàṣẹ ọ̀rọ̀ ẹ̀sìn ní ilẹ̀ káàárọ̀ òjíire, ẹlòmíì ti kàgbákò. Láti pàṣẹ ọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí, kírísítẹ́nì, àfẹ́ ìṣẹ̀ṣe, ẹlòmíì ti ṣe orí burúkú tí ó lè bọ́ bẹ́ẹ̀ mọ́. Láti pàṣẹ ọ̀rọ̀ ẹ̀sìn, ẹlòmíì ti kò sínú ìjọ̀gbọ̀n ayérayé tí ó lè bọ́ bẹ́ẹ̀ mọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wo Israel àti Iraq, ẹ wo bí wọ́n ṣe gbègbè ayé wọn. Ẹ lọ sí Saudi Arabia, ẹ wo bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn níbẹ̀. Ṣùgbọ́n ilé ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n gbé gbogbo ẹ̀sìn wá fún wa ni, bàbá Akéwùgbàgòdì jẹ́ kó yé wa wípé ẹ̀sìn Christian àti Muslim, wọ́n gbé wá fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire ni. Ẹ̀sìn tó wá gbé wá fún wa yẹn, òun gangan ló wá di wàhálà, ló di ogun, òun ló wá di gbọ́n mi sí omi òtó. Ẹ lè ever rí àwọn oníṣẹ̀ṣe kí wọ́n dédé lọ máa attack àwọn Muslim. Ẹ lè ever rí àwọn oníṣẹ̀ṣe kí wọ́n dédé lọ máa attack Christian. Ṣùgbọ́n àwọn mùsùlùmí, wọ́n á dédé bọ́ síta, wọ́n á ní kí ṣẹ̀ṣe fòkó níṣó, wọ́n á ní kí Christian fòkó níṣó. Wọ́n sọra wọn di ọ̀tá ara wọn. Ó pẹ̀lú nǹkan tó ń fi ìyà jẹ wá, nítorí pé kí ni? Àpá ohun pọ̀, kájọ gbàdúrà, kájọ fi ìmọ̀ sí ọ̀kan, kájọ sí ọkàn payá, kájọ sọ bá Ọlọ́run sọ̀rọ̀ níbi tó máa ti gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa, tí ó máa fi bá wa wá solution sí ìyà àti ìdààmú tó ń ṣẹlẹ̀ sí wa ní ìlú Nàìjíríà. Ọ̀tẹ̀ ni, ìjà ni, àbòsí, rìkíṣí. Ẹ wo àwọn mùsùlùmí náà, ẹ wo bí wọ́n ṣe kọjú ìjà síra wọn. Wọ́n á dẹ̀ máa sọ wípé ọmọ ìyá ni wá nínú ìsìlámù, ṣùgbọ́n ọ̀tá ayérayé ni wọ́n bára wọn pò. Ẹ já máa gbọ́ bàbá wa Akéwùgbàgòdì lọ. Ẹ bá wa share program yìí. This is educative show, kì í ṣe show ìjà, kì í ṣe show ẹ̀kẹ́ èbú. Ó yá.
Ẹbí tó jẹ́ pé ìbá ti já tipẹ́tipẹ́, existence àwọn òbí ẹ̀ ni ò jẹ́ kó já. Anábì ní máa sọ́pọ̀ o. Etí ò yí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn ọ̀pọ̀ ju tó yé wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ nìkan bá ti di Christian nínú ẹbí, kí lọ́kàn ẹ̀? Ìwọ lọ́lọ́run tó dájọ́ ni. Okùn ẹbí yẹn ni ò gbọ́dọ̀ já. Ẹ gbọ́dọ̀ jẹ́ kókùn ẹbí yẹn ó já. Tẹ́ ẹ bá fẹ́ ṣe meeting ẹbí, lèmọ́mù nù yóò jókòó, pásítọ̀ ó jókòó lẹ́gbẹ̀ẹ́, ẹ tún dì mọ́ra yín ni. Ibo lẹ́yìn ti gbẹ́sìn wá tẹ wá ya wèrè kalẹ̀, tẹ sọ̀rọ̀ yín di ọ̀tá? Humanity làkọ́kọ́.
Orí wọn burú ni.
Ènìyàn ní ènìyàn lèmi ń ló sọ wá jẹni tá a jọ sọ̀rọ̀.
Tó jẹ́ àjọ wà.
Ẹ̀sìn tá a gbẹ́rù lẹ̀ Yorùbá ló kó bá wa délé àrùn.
Kò sí rọ́bẹ̀, ọ̀rọ̀ làákàyè lẹ́sọ̀, bàbá.
Àwa mọ́rí wà mọ́rí wà mọ́rí, àwa sọ̀rọ̀ àwa dọ̀tá. Christian ò kí mùsùlùmí, mùsùlùmí ò kí Christian. So o gbọ́ pé Saudi Arabia àti Israel, o gbọ́ pé ṣépè fúnra wọn rí? When it come to business, ọ̀rẹ́ gidi ni wọ́n.
Ṣẹgbọ́ṣẹ́.
Kí ni tiẹ̀ ti jẹ́?
Ẹ bá wa share fún àwọn oníjàgídíjàgan.
Ọmọ bàbá kan náà ni wọ́n. Ìjà ló dé ní ń pa ní ń pàtàn ọ̀rọ̀ fúnra wọn. Anabi Ibrahim ló bí gbogbo wọn, àrọ́mọdọ́mọ Yakubu gbogbo wọn. Ẹni ó ní Christianity, Jésù àtànábì Muhammad Ló bí bàbá bàbá àwọn méjèèjì.
Sallallahu alaihi wasallam.
Kí ni tiẹ̀ ti jẹ́ tọ́mọ wa ya ibi tiẹ̀? Tó bá lè di Kírísítẹ́nì, ọmọ ẹbẹ lọ́n fún ni kọ́lọ̀ wọ́n pè padà. Ó dẹ̀ mọ́ wá ń tọ́ dáa tó fi máa fà mára. Àmọ́ àwọn tó jẹ́ pé gbogbo àwọn afá ńlá ńlá tí wọ́n jókòó yìí, kèfèrí ni wọ́n lójú àwọn afá mi. Ṣé ní ọ̀wá rí Kírísítẹ́nì tí ó pèlè èèyàn rí?
Kábíyèsí.
Yóò lọ ní bídíà ni wọ́n, oníbídíà ni. Ó ń bẹ ní Nàìjíríà, olóòní kí ẹlẹ́sìn Christianity. Àmọ́ ńgbà tó dé London, ilé tó ń gbé, Kírísítẹ́nì lónìí, ó ẹ̀sìn jọ ń gbé lálàáfíà. Ọwọ́ aeroplane, ó lè sọ yí pé pilot tó pilot ẹ o, tí ọba ti ń ṣe mùsùlùmí kan já ọbọ jẹ́jẹ́ rẹ ló jókòó. Nínú economy tó wà, ẹni ó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ, abọ̀rìṣà ní India. Ẹ̀sìn jọ jókòó, ẹ̀jọ́ ń jẹun lálàáfíà. Àmọ́ ń gbọ́ délẹ̀ Yorùbá tó rí ọmọ ìyá rẹ̀, ó sì ń pè lọ́ta ọlọ. Ó yẹ ká yí ọpọlọ rẹ̀ wò.
Ṣẹ gbọ́.
Kírísítẹ́nì ò lè dé Jerusalem lénìí kọ́ wá ní ìlú mi ní Jerusalem, mo ti dé.
Ológo Kírísítẹ́nì ló dé, ẹ sílẹ̀kùn láì ní físà lọ, tọwọ́ bá tẹ̀, ẹ̀wọ̀n ní òkú sí. Kí mùsùlùmí ó dé Sáúdí kó ní innamal mu'minina ikhwa, ọmọ ìyá ni wá ó nínú Islam, èmi ọmọ ìyá yín mo dé yìí ó, tí ọwọ́ àwọn ọlọ́pàá Lárúbáwá bá tẹ̀, yọ gbàgbé ẹjọ́ tí ìyá rẹ̀ sun ọrùn ẹ̀. Ìlú kan náà tá a jọ gbé tá a ní di fisa ni. This is the only city we have. This is the only land we have where we can live without visa. Without visa, why can't we practice peaceful coexistence? Kí ló dé tá a níjọ gbé lálàáfíà? Àwọn bàbá wa mẹ̀sìn ṣe jù wá lọ. Tí lẹ́gúngún bá ń lu ìlú egúngún lọ, tó bá déwájú mọ́sálásí ńgbà kan, yóò sì stop ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nísìnyí wò stop nǹkan kan mọ́. Nígbà tí jọjà sírọ̀fù. Kí ni tí mo sọ débẹ̀? Ẹbí yín dọwọ́ yín o. Tẹ́ ẹ bá fẹ́ kí inú òkú yín ọmọ dùn, ẹ máa tó ẹbí pọ̀.
Tó ẹ̀yin ìyá yìí, bàbá mi,
Àní sí kámẹ́rà lẹ́nu orí sọ.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ látẹnu Alhaji Akéwùgbà Gold, ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ làákàyè, solution sí ogun tó ń jà wá, solution sí wàhálà tá à ń dojúkọ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Kájọ gbé ní ìrẹ́pọ̀, kájọ gbé nínú ìfẹ́, ká fi ìwà ọ̀tẹ̀ sílẹ̀, ká fi tẹ̀m̀bẹ̀lẹ̀kun sílẹ̀, ká fi èmi ò gbọ́ tèmi ò gbọ́ ti tèmi. Bàbá sọ̀rọ̀ nípa àwọn family tó sì jẹ́ wípé nǹkan yẹn ń ṣẹlẹ̀ gidi nínú ọ̀pọ̀lọpọ̀ ẹbí ní ilẹ̀ káàárọ̀ òjíire, tí ọmọ wọn tó bá jẹ́ ìdílé mùsùlùmí ni wọ́n, tó bá ti lọ fẹ́ wọn nílé Kírísítẹ́nì, wọ́n máa yà sọ́tọ̀ ni, kì í ṣe ọmọ wọn mọ́. Bí ọmọ wọn nílé onígbàgbọ́ bó bá ti lè lọ mú ọkọ àbíyàwó nílé abọ̀rìṣà, òun náà ti da bọ̀rìṣà nìyẹn, wọ́n ti kọ́ lọ́mọ nìyẹn. Ìbáàjẹ́ òun ló fẹ́ kó oríire wọnú ẹbí yẹn, wọ́n á làwọn yọ̀ǹda, nítorí pé kí ni? Ó ti yà lọ́nà míì. Ṣèbọ́ lọ́run kan ṣoṣo ló dá gbogbo wa? Kí ló dé tá a lè lò fẹ́? Ṣé agbọ́ tó Olódùmarè tó ṣẹ̀dá mùsùlùmí, tó ṣẹ̀dá Kírísítẹ́nì, tó ṣẹ̀dá ìṣẹ̀ṣe ni? Ẹ wá wo lọ́jọ́ tòní, wọ́n fi ẹ̀sìn brainwash wa, wọ́n fi ẹ̀sìn dá wàhálà lẹ̀ sí wa láàrin, wọ́n fi dá ìjà lẹ̀ sí wa láàrin, wọ́n fi ẹ̀sìn bà yí ọ̀pọ̀lọpọ̀ jẹ́, wọ́n fi ẹ̀sìn, wọ́n fi bà yí ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Wọ́n máa ní ẹlẹ́bọ ní lágbájá, ẹlẹ́bọ ní tàmẹ̀dò. Púpọ̀ nú àwọn mùsùlùmí tí wọ́n sọ wípé àwọn kan ẹlẹ́bọ, àwọn gan ni wọ́n ṣe ẹbọ ju kí ló dálẹ̀ lọ. Ọ̀tún tẹ́ ẹ hàn, kí lẹ fi hàn? Ṣé omi lásán lẹ fi hàn ọ̀tún? Kí lẹ pò pọ̀ mọ́ omi ọ̀tún tẹ́ ẹ hàn tó fi dúdú? Kí lẹ jó papọ̀ mọ́ra wọn tẹ́ fi hàn ọ̀tún yẹn? Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká padà sínú ìfẹ́, ká lè bá bọ́ lóko ẹrú, ká lè bọ́ nínú ìyà. Ilẹ̀ Yorùbá ní gbogbo kíní ìpín sí. Ẹ lọ sí ilẹ̀ Haúsá, ẹ ní kí wọn kọ́ jàjẹ̀sìn wípé mọ́là bá ṣe jọjẹ́ mọ́là yìí o, babaláwo nìwọ, pásítọ̀ nìwọ, ẹ ní rí o. Àmọ́ nílẹ̀ Yorùbá, wọ́n á jàjà babaláwo, wọ́n á jàjà fà, wọ́n á jàjà pásítọ̀. Láwọn ohun tó ń kó bá wa, gbogbo àwọn weak point, gbogbo àwọn nǹkan tí ò yẹ ká kàkún tá ti kàkún, ó pẹ̀lú bí tí àwọn ó pẹ̀lú nǹkan tí àwọn ẹni bí tí wọ́n ń lò láti fi kó ogun jà wá nílẹ̀ káàárọ̀ òjíire. Káwọn ọmọ Yorùbá jí, ká má sùn. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ọ̀tẹ̀, rìkíṣí àti àbòsí. Ẹ jẹ́ ká jọ lo ìfẹ́. Ẹ fìjà ẹ̀sìn sílẹ̀, ẹ fìjà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀. Ẹ wo bá ṣe pariwo orílẹ̀-èdè Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá Nation tó. Nígbà tí àwọn mùsùlùmí máa tú yáyá tó máa tú yàyà síta, kí ló sọ? Ọ́ làwọn fẹ́ gba Islamic nation. Wọ́n lẹ́lẹ́bọ ní Yorùbá Nation. Wọ́n gbé ogun ti ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n gbé ogun ti àsíá Odùduwà títí di èní ẹlẹ́ni àti ìrojútu ẹ̀. Wọ́n ní orí olókun tó wà nínú àsíá Odùduwà, wọ́n ní òòṣà ló fẹ́ máa bọ. Wọ́n ní tó bá gba Yorùbá Nation tán, òòṣà ló fẹ́ máa bọ. Ẹgbẹ́ sọ fún mi, Professor Banji Akíntóyè, Christian ni wọ́n. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà, Christian ni bàbá. Yorùbá Lówùnmí TV tájọ́ ń pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, mùsùlùmí ni wọ́n. Àáfà Abdul Hakeem, kọ́lọ́ bá mi ṣe dáadáa fún wọn.
Mùsùlùmí pọ́nbélé ni wọ́n. Ẹ wo bí wọ́n ṣe làkàkà, bí wọ́n ṣe ṣe àdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n sọ wípé ẹbọ ló fẹ́ máa ṣe bẹ́ẹ̀. Mélòó mélòó àwọn tí wọ́n wà nínú struggle Yorùbá Nation tó jẹ́ pé mùsùlùmí ni wọ́n, tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n ẹ̀yin kan, ẹ sọra yín da lákatakítí, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo ẹlẹ́bọ ni wọ́n, orílẹ̀-èdè ẹlẹ́bọ ló fẹ́ gbà. Nítorí ìdí èyí, ẹ go against àti bọ́ lóko ẹrú ìran yín. Ẹ ní Islamic nation lẹ́fẹ́. Ẹ wo mufti ìlú wo, ẹ wo ohun tó fi ojú àwọn èèyàn rí, ẹ wo bó ṣe poison mind àwọn èèyàn tó ní Islamic nation làwọn fẹ́, àwọn ò fẹ́ Yorùbá Nation, nítorí ẹlẹ́bọ nation ló fẹ́ gbà. Mélòó mélòó wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bá níbi tí wàhálà yìí tó pọ̀ sí jù sí jù, àwọn mùsùlùmí ni. Bàbá Kéwú gba Gold gan mọ̀ wípé ẹ̀yin mùsùlùmí gangan lára yín lẹ jẹ́ ọ̀tá fún ilẹ̀ Yorùbá, lára yín lẹ jẹ́ ọ̀tá ìran yín tẹ̀ fẹ́ kí ìran yín ó bọ́ lóko ẹrú. Ẹ̀yin mùsùlùmí ni. Kí Ọlọ́run kó ṣàánú wa. Ẹ jẹ́ ká jọ lo ìfẹ́, ká lè padà gbé ìgbé ayé àlàáfíà, kí ilẹ̀ Yorùbá kó lè gbé wa. Ọ̀rọ̀ ìṣítí ni bàbá Akéwùgbà Gold, Akéwùgbẹ̀rú, ọ̀rọ̀ ìṣítí ni wọ́n sọ. Ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ onímọ̀ òun ni bàbá yẹn sọ. Ìdí nìyẹn tí mo ṣe gbé fídíò yẹn wá. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, ẹ bá mi share ilé. Kò ń ṣègbà tá a bá ń bú èébú nìkan ni kẹ́ bá wa share program. Tá a bá ti ń ṣe àwọn educative show báyìí, ẹ mọ̀ bá wa share so that àwọn tó bá tún rí ẹlòmíì, ibi tó bá ti ṣe program oníjà, kò ní ní interest sí. But èyí tá a bá fi sùúrù pẹ̀lú ọ̀rọ̀ mímọ́ Ọlọ́run tá a bá fi sọ, ó máa wọ̀ wọ́n lókun àyà, wọ́n á lè ṣe kíni, wọ́n á lè tẹ̀lé the right channel. Ẹ ṣeun gojú òní tí ẹ má wàá gbàgbé gbogbo àwọn products tá à ń tà lórí Lady K Ìfẹ́ Olúwa Show platform. Bẹ̀rẹ̀ látòrí product iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ tún skin yín ṣe, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ look sexy, tẹ́ fẹ́ look beauty, láti iléeṣẹ́ Danari Skin Care, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Either face yín lẹ fẹ́ treat àbí body yín lẹ fẹ́ treat. Tẹ́ bá rí skin mi nísìn, yes, ó ti mú yes. Ẹ má wo ti camera phone, camera phone ló jẹ́ kó dark bí báyìí. Skin yẹn ti ṣe kí ni, ó ti jáde síta padà. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní the product iléeṣẹ́ Danari Skin Care, tẹ́ fẹ́ ọṣẹ tó dáa, àwọn organic tí ò ní báyìí ní skin jẹ́, tó yẹ pé if tẹ́ bá stop ẹ̀ wípé ẹ̀ ló mọ́ gan, skin yóò ní bàjẹ́, ẹ ní padà máa ní skin infection. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product ní iléeṣẹ́ T-Health Natural Herbal, ẹ̀yin tẹ́ bá ní jẹ̀díjẹ̀dí, diabetes, high blood pressure, abẹ́ nídògún manpower, ẹ nídògún flat tummy lóríṣiríṣiríṣi ní iléeṣẹ́ T-Health Natural Herbal, ẹ gbá mi láago. Jẹ̀dí tó gbá skin tó mú yes, ohun àgúnmu wà, àgbo jẹ̀dí olómi wà, ọlọ́tí wà tẹ́ máa soak, tẹ́ máa mu, tó dẹ̀ jẹ́ wípé tẹ́ bá ti lò báyìí, ẹ máa rí iṣẹ́ ẹ̀yin gbá mọ̀ pé yes, Ọlọ́run wà. Ọlọ́run fún wa ní nǹkan ní ilẹ̀ káàárọ̀ òjíire, àwa la mọ́ lò òun ni. Kò sí country tẹ́ bá wà, wọ́n bá yín send ẹ̀ sí. Kò sí country náà tí ẹ bá wà, wọ́n á send ẹ̀ síbẹ̀ fún yín. Ti high blood pressure ni, ti jẹ̀díjẹ̀dí ni, àgúnmu náà lòun náà. Ti flat tummy, àgúnmu ni. Ẹ kàn máa ra fi oyin, ẹ máa ra fi lani, ló bá tán. Kẹ wá máa wo iṣẹ́, kẹ máa wo bó ṣe máa bá yín kó gbogbo ọ̀rá tó jẹ́ kí ikùn yín le. Ọkùnrin mi àbí mummy mi, tẹ bá rí wọn báyìí, ṣe ni ikùn wọn máa dàbí ẹni tó mu Star, wọn máa dàbí ẹni tó mu ọtí. Kò jẹ́ kí wọ́n tẹ̀ lè gbádùn ara wọn gan lórí bed, ikùn ti pọ̀ jù. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà nírú position yẹn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ T-Health Natural Herbal. Ṣẹ́rí gbogbo ọkùnrin tó le yẹn, gbogbo ọ̀rá tó wà ń bẹ̀, gbogbo ẹ̀ pátápátá lè máa yà jáde, tí kò yín máa rọ̀, tó máa flat. Lẹ́yìn tó bá tẹ̀ báyìí, ó máa lọ ní sí. Wọ́n á ráyè pakuru mọ́ yín dáadáa, wọ́n á ráyè ka yín dáadáa. Ẹ mọ̀ pé rere ni Olúwa. Agúnmu ni, oyin lẹ́kọ̀ọ́ máa fi la oyin original. Ẹ kọ́ ra bù sọ́wọ́, ẹ pò pọ̀, ẹ la báyìí ní Jésù lolúwa. Kẹ́ wá máa wo iṣẹ́ nínú èpè, nínú àdúrà. Ẹ fi kan ránṣẹ́ sí Lady K nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní kó gbogbo ọ̀rá yẹn tẹ́yìn fún ara yín tẹ̀dẹ̀ rí báyìí, ẹ mọ̀ pé yes, confirm ni. Lẹ́yìn yẹn, ti diabetes náà wà. Wọ́n ní àgúnmu diabetes, wọ́n ní ti manpower fún gbogbo ẹ̀yin tí ẹ bá need àgúnmu manpower. Ẹ̀yin one minute Indomie, àgúnmu manpower ní kẹ́ wá lò níléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá wá nídìí gbogbo àwọn product yẹn, Ẹ text mi lórí WhatsApp number mi tẹ́ wò lójú screen, màá send contact wọn sí yín. Ẹ lè pè wọ́n any country tẹ́ bá wà. Mo assure yín wípé product yín máa débẹ̀. Bákan náà tún wà lẹ́yìn tẹ́ bá fẹ́ ṣe party, tẹ́ ní the gift tẹ́ lè há ní party, òun nìyí. Notebook lélẹ̀, ọmọ bá yín kọ orúkọ sí iṣẹ́ ti rí báyìí. Orúkọ mi lẹ́wọ̀ lára Lady K. Notebook ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe party, ẹ bọ́dẹ̀ jẹ́ key holder lẹ́ bá fẹ́ kọ́ bá yín ṣe, key holder náà tún lélẹ̀ náà. Ṣe ti rí? Ó fine go wà òkè. Ẹ gbọ́dọ̀ fún wọn lélẹ̀ ní party kọ́ má máa dùn yín pé, "Ah, ókè mi, ókè mi, ẹ̀ tí fún wa, ẹ̀ tí fún wa." Máa bò yín ni bí ìgbà tí ṣúgà ẹ̀ èèrà bá bo ṣúgà, bọ́ ṣe máa bò yín nìyẹn. Bákan náà dẹ̀ ní biro náà wà, ruler náà wà. Tẹ bá fẹ́ kọ́ bá yín ṣe mẹ́rẹ̀ẹ̀rin papọ̀, kọ́ sílẹ̀ sí nylon, wọ́n á ṣe fún yín. Tó bá dẹ̀ jẹ́ key holder nìkan lẹ bá fẹ́ kọ́ ṣe fún yín, wọ́n á ṣe fún yín. Tó bá dẹ̀ jẹ́ biro nìkan náà ni wọ́n á ṣe, wá bá yín kọ orúkọ sí. So gbogbo ẹ̀yin tẹ bá need àwọn product yẹn, ẹ text mi lórí WhatsApp number mi tí ẹ ń wò ní ojú screen. Ojú òní tíyìn. Ẹ má gbàgbé, mo fi ọ̀nà Olódùmarè bẹ̀yìn, ẹ support ministry mi, ẹ fún wa ní top up lórí program yìí. Ẹ wo ìsàlẹ̀ comment section, super sticker wà ńbẹ̀, ẹ fún wa ní top up, ẹ ràn ministry mi lọ́wọ́. Ojú òní tíyìn. Ẹ bá mi share, ẹ tọ notification bell yín. Ṣe rí notification bell yín yẹn? Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Kì í ṣe kẹ́kọ̀ọ́ subscribe kẹ́ kúrò ńbẹ̀. Ẹ tọ notification bell yín so that anytime tá a bá ti wá sí live, ẹ lè máa gba notification, ẹ lè máa darapọ̀ mọ́ wa. Ojú òní tiwa o. Ọlọ́run á túbọ̀ bá wa ṣe o. Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ó dàbọ̀.